Gbé gbé gbé. Ẹ kọ́nìyàn bá gbọ́ gbé gbé gbé, kọ́nìyàn gbọ́ gbáre gbáre gbáre, kẹ́ẹ̀bọ́n gbé ẹ̀yìn rẹ̀ náà pín mọ̀jọ́ pín GCK tọ̀tẹ̀ mọ̀jọ́ pín lẹ́yìn rẹ̀. GCK òun ni Global Crusade with Kumuyi, ìsọjí kárí ayé ni ní ti ń lọ látòpínlẹ̀ dópínlẹ̀, látòpínlẹ̀ dópínlẹ̀. Ibi kan bá dẹ̀ ti ń ṣe é, àjànàkú yọ kọjá níbẹ̀, kọ́nìkan wí ìṣe lóru nǹkan fìrí. Lágbára Ọlọ́run, ire àyèyè ó ti yí kàn án lẹ́kìtì. Ibẹ̀ gan-an láàdé Alpha location, ibi kan tí a ṣètò ní lójú kan ojú ẹ wàá mójú rí júbà pẹ̀lú olùṣọ́ àgùntàn àgbà Pásítọ̀ WF Kúmúyì kárà àti bẹ́ẹ̀ látìpínlẹ̀ Èkìtì náà tarí ètò òní nípasẹ̀ ẹ̀rọ alátagbà àtàrí àsìkètò orílẹ̀-èdè àgbáyé. Nǹkan Ọlọ́run ti ń ṣe látìgbà kètò ti bẹ̀rẹ̀, wọ́n ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ dayọ̀, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ dolóríire, wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ alárèsàn, wọ́n ti mú ọ lára dá. Ẹ̀rá kan ti rọra lọ pé wọ́n lè yóò bímọ mọ́, Ọlọ́run pàpà dá wọn lóhùn nípasẹ̀ ètò ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àjàgà ẹ̀ṣẹ̀ kété rẹ̀ pátá bámúbámú lọ́lọ́run ti wó nínú ayé ọ̀nìyàn tẹ̀rẹ̀ tẹ̀rẹ̀ aṣòro ṣe o. Gbéra rẹ kọ́ a sí Deeper Life Campground, Ajébándélé lọ́nà Ọ̀kẹ́rẹ́ látọjọ́ 22 títí ọjọ́ 27 oṣù kejìlá 2022. Gbéra kó a bọ̀, àtúwọ́ àtúbátan rẹ, àtúndílé rẹ, àtọ̀yà rẹ, àtọmọ rẹ, àti kété ráulé rẹ pátákó olóòló ìhà aládùúgbò rẹ. Mọ́jọ́ mẹ́tò pìtàn kù ọ́ o. Ké sí ọ bí Ọlọ́run fẹ́ ṣèyanu nínú ayé ọ nìkankan. Kété ọ̀nìyàn lápẹ́ o. Kọ́ ti ń gbọ́ bá kó wí ọ nìkan súnmọ́, kọ́ nìkan súnmọ́, kéde wí ọ nìkan súnmọ́, wí lágbára Ọlọ́run Jésù Kristi. Kọ́lọ́run dẹ́míra sí o láti ọjọ́ 22 ní títí di ọjọ́ 27. Olùṣọ́ àgùntàn Kúmúyì ẹ̀yà pẹ̀lú aládólíbe kan tí a ṣiṣẹ́ ìránṣẹ́ ní oríṣiríṣi ìyanu ọbẹ̀ sí ya ṣẹlẹ̀. Akọrin tẹ̀mí Jonathan White oníyà kọrin orin ìjọsìn, orin òyìn láti orílẹ̀-èdè Amẹ́ríkà kẹtìrádì àdarapọ̀. Àtọ̀sẹ́yìn ní oríṣiríṣiríṣi ètò ní ti ńlá ti ńlá kalẹ̀. Ìpàgọ́ oṣù kejìlá ní kẹtìrẹ̀ lé nínú rẹ̀, àbí Impact Academy kọjá pé ti ọ̀dọ́ ni inú rẹ̀ náà lé a gbáradì kí ire tọ̀tẹ̀ kàn fẹ́ ká fẹ́ gbà gbáre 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 kó yóò rí tẹ̀rẹ̀ gbà. Ọdún bá gbọ́ gbégbégbé kẹ́ ẹ̀ bá ń gbé ẹ̀yìnkùlé rẹ̀ náà gbé sí ayé yìí ká ẹ̀ á bá hàn dé gbé sèyìn ìkùlé rẹ̀ ìṣe náà gbé kọjá rẹ̀ lọ. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, wàá bá wọn débẹ̀ o, wàá bá wọn débẹ̀, wàá yá mú ẹ̀jẹ̀ Jésù Kristu, wàá mú wẹ̀, wàá dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, dòmìnira kúrò lọ́wọ́ àìsàn. Ọlọ́run á yí kété àyípadà rẹ, á yí padà sí rere. Àyípadà ńlá náà pètò àti òṣègùn ràbàtà lágbára Ọlọ́run Olódùmarè. Èrí là gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ o. Ọdún 2022 ayọ̀ ló àmú parí rẹ̀. Àbá Kúmúyì káàbọ̀, kété Èkìtì kúlé. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, etí mi gbọ́re, ẹ̀rẹ́ náà gbọ́re.